Ṣókí ṣókí ṣókí.
Hello, Ifa.
I'm happy. I'm happy. I'm happy. I'm happy. Wow.
Irú ìjọba kan fẹ́ dúpẹ́ lọ́wọ́
Irun yín fine. Mo ń wò yín bẹ́ẹ̀ látàárọ̀, irun yín fine gan.
Ẹ ṣé.
Ọlọ́run.
Ẹ máa like irun náà.
Ọlọ́run, dread yẹn, ah, ó fine, ó fit yín.
Kí wọ́n briefly náà ní
Ẹ já lọ conference sí wa.
Ẹ yá.
Sulaimon.
No, bye, bye, right, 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 right.
Ẹ wà kí fóònù mi tó kú báyìí, kí fóònù mi kú o.
Hello.
Ṣé o gbọ́? Ẹ fẹ́ wọlé. Ẹnìkan bíi 50 million. New title ni o. Ajagungbadé. Ìjẹ̀ṣà, ẹni lọ ló bọ̀. Ẹni lọ ló bọ̀. Ọ̀tá ìbáyọ̀mí ó bọ̀. Ọ̀tá ìbáyọ̀mí. Allah.
Àgòyọ̀tà.
Ah, ẹ jẹ́ n lọ jókòó. Ẹ jẹ́ n jókòó látàárọ̀. Látago 8. Aago 8 dájí. Ah.
Wọ́n máa di fáànù lọ́wọ́.
Gbogbo ẹsẹ̀ ló ń ro mí. Eh? Try. Princess house bíi ti báwo? Ah ah. Ọ̀yà Adé bàbá, báwo ló ṣe máa lọ lé princess? Ah ah. Báwo ló ṣe máa lọ lé princess? Bóyá lẹ mọ̀ princess gan, ojú tì lọ ni. Ah, ojú tì lọ ni o, ní kọ́ọ̀tì ló ń béèrè pé ṣọ́nà wà lẹ́yìn kó ń gbẹ̀yìn jáde. Ìkà ló máa rojọ́, ìkà kọ́ ló máa jà. Eh. Àwọn èèyàn rẹ̀. Àwọn èèyàn rẹ̀. Oh, Joseph Abọ́sẹ̀dé, ẹ lọ jẹun, ẹ lọ jẹun, ẹ lọ jẹun. Ìjẹ̀ṣà is out. Is out o. Dẹ̀jọ́ tún fúlù ìsì ẹ̀ Yomi Fabiyi. Freedom at last. Bá mi sún sẹ́yìn náà. Is the one I want to see.
Irọ́ débẹ̀.
Wọ́n lò lọ́wọ́ ọ̀gá ń kí láti bí sà. Bàbá Ìjẹ̀ṣà.
Má ló fi ṣe comedy dìde.
Ẹ má ṣe comedy o.
Ọpẹ́ lámì.
Ẹ ṣé gan sir o. Thank you so much, sir. God bless you, sir. Thank you so much, sir. Ẹ ṣé gan sir. God bless you, sir.
Sir, we're so grateful, sir. Thank you so much, sir. Wọ́n máa bọ̀ báyìí. Máa bọ̀ báyìí. Ẹ wà. Jẹ́ kó jókòó ní bàbá. Ẹ a rí i pé gbogbo team yín sà.
Àbílà àná láti pàyó wa yọ̀ níwà bílà bí. Àwọn ti ṣe bí èso àbílà lánàá ká tó wá court.
A rí i pé kò yẹ ká jẹ́ ara abáramọ̀rẹ̀ jẹ. Bá ṣe rò pé bá ṣe ń kó kóòtù yẹn. Ah, ah. Ẹni tó bá tó ní gbàdá la máa ń sátì, òun la máa ń sáyà. A ti rò pé ká kọ́kọ́ wá bí náà ká tiẹ̀ tó mọ̀ pé bí báyìí la fẹ́ lọ. Ká wá dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe àdúpẹ́ sà. Ọmọ tí yín náà rá láàánú. Gbogbo ibi tọ́mọ yín bá ń dé, wọn a máa rá láàánú. A rí gbogbo effort yín nínú court. A rí bẹ́ẹ̀ ṣe ń sọ, bẹ́ẹ̀ ṣe ń tó. Ọlọ́run máa fún yín tó sà. Ọlọ́run máa fún yín tó. Ọlọ́run máa fún yín ṣe. On behalf of everybody, sir, a sọ pé ẹ ṣé lẹ́ẹ̀kan sí.
Thank you, sir. God bless you, sir.
God bless you.
Thank you, sir. Yes, sir.
God bless you. Ọlọ́run á dẹ̀ túbọ̀ mú yín síwájú sà. Ẹ túbọ̀ ga jù báyìí lọ. Ibi tọ́kàn yín sì ń fẹ́ yẹn náà ẹ̀ débẹ̀. Lágbára Ọlọ́run ẹ ní níjàkulẹ̀ sà. Ẹ kẹ́ wá bá wa mú Jẹ̀ṣà gẹ́gẹ́ bí ọmọ. Nínú advice ni ẹnìkan ò gbọ́n tán.
Ká ro àmàlà fẹ́lẹ́fẹ́lẹ́ fún Jẹ̀ṣà.
Our the ACs are too many on. Switch off the ones in my office. Switch off the ones in my office.
Ẹnìkan ò gbọ́n tán sà. Ìjẹ̀ṣà òtọ́ dàgbà bọ́ ọmọdé sì ni. Ẹ̀hẹ́n, ọmọ yín ni. Bẹ́ẹ̀ wọ́n bá ń pè é ni. Ẹ bá wa máa tọ́ sọ́nà kó mọ ẹ̀tọ́. Tó gbogbo wa tó bá wa náà sọ̀rọ̀ ni pé wọ́n bá ti filẹ̀ o, kẹ́yà wọ́nà náà o, kó náà ṣe jẹ́jẹ́ o. Bọ̀ bóyá tó bá ní one or two advisers.
Títí ọkùnrin yìí.
Jókòó.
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 Jẹ̀ṣà.
Ẹ̀yin lọ́lọ́run náà. Tọ́lá àti rò pé bẹ́ẹ̀ ni ó jẹ́ra sí. Ẹ ṣé gan sà. Lórúkọ gbogbo wa àti ìdílé Ìjẹ̀ṣà sà. Thank you very much, sir.
Ìdílé Ìjẹ̀ṣà, ó tún ìdílé Ìjẹ̀ṣà.
Ìdílé àwọn òbí ẹ̀, ẹbí ẹ̀, pẹ̀lú àwọn òṣèré, a sọ pé ẹ ṣé gan sà.
Lọ́dọ̀ àwa òṣèré, gbogbo nǹkan bá ní sọ wá pọ̀ látàwọn obìnrin. Ẹ bá sì kíyèsí ẹgbẹ́ yẹn, a máa dáa fún un. Kò sóbìnrin òṣèré tó ṣe pàtàkì lóde òní tí ó pè òun òfò kó kàn dín òun rí nínú ẹgbẹ́ mi ò rí tó wá dogun ọmọ ìbáṣẹ ìlọ́tọ̀ ẹ wí ẹ pariwo ẹ wọ́n á dọ́gbọ́n fún un, ó dùn yàn púpọ̀. Mo sì mọ̀ pé ẹ̀yìn ẹ̀ ò lè dáa fún wọn. Ọmọ ọlọ́mọdé lẹ́wọ̀n orí kíni tí ì sì ṣe pé ẹ̀jọ́ ṣe dáadáa fúnra yín rí. Ìlèmí náà fọ àwọn bọ̀ wá wòran ni èmi ò lẹ́jọ́ tí mo rò bọ̀ wá kọ́gbọ́n ni kí n sì kẹ́kọ̀ọ́ kí n wo òtítọ́ tí ń bẹ Nàìjíríà, kí n wo èyí tó ti jẹ́, kí n wo òtítọ́ mi ó kù sí Nàìjíríà yìí, pàápàá wa òṣèré ìgbọ́rú ẹ̀rí láàrin wa bá a múra wa lọ kóòtù nítorí pé ọba mi sùn ìgbọ́rí eré ni àwàdà ní eré ni àwàdà. Mo sì pé lédì yẹn, mo ní jọ ọmọdé ni ẹnu wa lóòótọ́ ẹni tí lówó kéèyàn ọmọ jẹun lójúmọ́. Bàbá, not how well, not how far, but how well. Mo láṣà láì fẹ́ gbọ́ mi. Wọ́n dàrú rẹ̀ sí délé òdúlé o. Orí délé òdúlé náà ò jẹ́ bá ń sọrú ẹ̀. Ọ̀dà jẹ́ ń sọ tí mò ń fẹ́. Mo ní Yọ̀mí Fábíyì tẹ́ ẹ fẹ́ mú tiẹ̀ mọ́, mo ní kò dà. Alátúnṣe ni ibi iṣẹ́ alátúnṣe. Onírọ́ ọlọ́kan náà ni wọ́n. Mo lọ́dà mo fi ọgbà gbogbo ẹ̀ pátápátá. Ó ní ẹ máa gbọ́ àbá. Ẹ jọ̀ọ́ ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Mo nínú ọkọ̀ ni mo wà. Èmi lórí tẹ́ ń bá ń sọ ni. Ṣe bẹ́ẹ̀ náà bóbìnrin ẹ lè gbà kan ṣe bẹ́ẹ̀ fọmọ yín. Mo ní but now I'm talking to you as your father. Èmi ń bọ́ sọ̀rọ̀ bí bàbá. N tẹ́mi ń fẹ́ ni. Ọkàn pa fóònù. Ó pẹ́.
Nǹkan tẹ́ ẹ̀ sọ ń sìn ni pé ẹ ti bá Princess sọ̀rọ̀ lórí ọ̀rọ̀.
Princess kọ́, Ìyábọ̀ Òjó ni Princess èmi rẹ̀, torí Princess gan òfókà lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó là ń rí oríṣiríṣi recordings òun là ń rí. Princess òfókà.
Wọ́n túmọ̀ sí pé Ìyábọ̀ Òjó lẹ bá sọ̀rọ̀.
Òun ni mo bá sọ̀rọ̀, kò lè pé mi ìbá ń sọ̀rọ̀ lórí fóònù. Ẹ̀jẹ̀ mo ti wá o.
Kí wá ní nǹkan tí Ìyábọ̀ Òjó sọ fún yín lórí ọ̀rọ̀?
Ọ̀gbọ́n tí mo ní owó ní ṣe bẹ́ẹ̀ mi náà bóbìnrin ó ní kí n bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, ṣé mo lè gbà kán ṣe irú ẹ̀fọ́ mọ́ mi? Sọ́mọ tiẹ̀ ló ṣe fún ó ní mọ́tò mi. Ok, ó dáa, mo ní mo á pàṣẹ fún ọ gẹ́gẹ́ bí bàbá àti Yábà àti Yọ̀mí o àti Ìjẹ̀ṣà, ẹ̀fẹjọ́ yẹn lẹ̀, tó bá tásìkò àwọn ẹgbẹ́ wa ò rí sí ló bá pa fóònù. Àbí mo ṣe à ń gbọ́ tòkó onítọ̀ kóòtù ọlọ́pàá.
Pẹ̀lú bó ṣe rí, ipa wo ni ìṣẹ̀lẹ̀ yìí máa ní lórí ẹgbẹ́ yín?
Kò lè níṣẹ̀lẹ̀ tí ọ̀gá lórí wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ òde òní wọ́n kàn báyé bí ó dùn ni wọ́n ń jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ò darapọ̀ mẹ́gbẹ́, ṣùgbọ́n ẹ̀yin nísìnyí oníròyìn ẹlẹ́gbẹ́ àbẹ́ ẹlẹ́gbẹ́, ṣùgbọ́n síbẹ̀ náà a lè pé nítorí pé ọmọ kan ọ̀dà káwárè yọ̀bẹ tì á kọ́ lọ́gbọ́n, á wà fi tí ọ̀hún sáǹfẹ́ hàn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò darapọ̀ mẹ́gbẹ́. Ẹni tí ìbá sì sọ mẹ́gbẹ́ kọ́ sáì fà òfin wa ò lè, ṣùgbọ́n a mọ̀ wá individually. Èyí náà ni ó mọ̀ ọ̀pọ̀lọpọ̀ sún mẹ́gbẹ́ wa.
Kí lẹ̀ ń retí ní orí ìgbẹ́jọ́ yìí ní kóòtù lẹ́nu báyìí?
Mo ń retí kí wọ́n fi bàbá Ìjẹ̀ṣà lẹ̀.
Bàbá, ṣe mọ̀ pé wọ́n ní ọmọ kékeré ni wọ́n fi ipá bá lò pọ̀?
Irọ́ ni wọ́n ó bá fipá bá lò. Ebi ẹ̀yin náà rí fídíò ọ̀hún sódò, ó lè ti ṣe ńgbà tí wọn ò jọ mọ̀. Ah, irọ́ o, irọ́ o, irọ́ o, òfin.
Lọ́rọ̀ ètò ìdílé ẹjọ́, kí nípa tẹ̀yìn àgbààgbà ẹgbẹ́ tẹ̀ ti kó lórí ọ̀rọ̀ yìí?
Kí ọ̀gbọ́n tí ò ní gbogbo wa ká gbọ́, gbogbo wa ká gbọ́ sẹ̀lẹ̀ ọ̀hún. Bí eré ni kinní ọ̀hún máa jọ láàrin wa, wàláhì àmọ́ fi ṣeré. Bẹ́yìn náà tí wọ́n ẹ gbọ́dọ̀ pé ẹ̀dọ́ra yín, irọ́ lẹ̀ ń pa ẹ bá lé. Ṣé rọ́ ni? Ṣé wọ́n lọ́kọ́ nù wọn? Wọ́n rèé dé gbé kámẹ́rà fún ọ pé oṣù wájú ni. Ebi iléeṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ti wá. Ẹ̀nà ẹ má sọ bẹ́ẹ̀, ní mọ́ṣáláṣí gan wọ́n ń dóra wọn, àbí ṣọ́ọ̀ṣì ni ẹ sọ tó tẹ́mì.
Wọ́n láì sí pa níbẹ̀ sà.
Láì sí pa. Èyí ò mú pa wá. Ibẹ̀ bá wò dáadáa, ẹjọ́ tẹ́nìkan rò lẹ́ ń gbọ́. Ẹ̀rí pọ́mọtọ̀ náà ń bẹ̀bẹ̀ pé dákun mo ṣẹ̀ ọ́, mọ́ bínú. Ẹni tí ó lò pa máa bẹ̀bẹ̀ ni. Ẹni tí ó lò pa ìbẹ̀bẹ̀, ó yẹ kẹ́ ẹ wo inú ọmọlá. Ẹ sáà rí gbogbo recordings wọn àti lágọ̀ọ́ ọlọ́pàá, bá ọlọ́pàá náà ṣe yọ gìtì. Ìyà ó jẹ́ lómi tí èkú ní lágbára Ọlọ́run. Torí gbogbo ẹni tí ọ̀yẹ́ wọn fìyà jẹ, tí wọ́n bá ti fìyà jẹ, ìyà ó jẹ wọ́n.
Ẹ dárúkọ owó yín fún wa lẹ́ẹ̀kan sí.
Kí n ṣe kí n.
Bá wa dárúkọ lẹ́ẹ̀kan sí.
Dèjì Adérẹ̀mí Ọlọ́fà iná lè mí jẹ.
Kí ni ọ̀rọ̀ ìyànjú yín fún àwọn òṣèré tíátà Yorùbá lọ́wọ́ yìí?
Àní kí àwọn náà darapọ̀ kí gbogbo ọjọ́ kan, bí bẹ́ẹ̀ kọ́ kò ní fẹjú tó yìí. Ẹgbẹ́ ni wọ́n kọ́ rìpọ́ọ̀tù, ṣùgbọ́n àti kínní àti kejì ẹ̀kẹta wọn ò sọ mẹ́gbẹ́ wa. A kàn án mọ́ra wa individually pé lágbájá yìí dá sí mi, tàmẹ̀dò yìí dá sẹ́gbẹ́, ó dá sí kankan. Ṣùgbọ́n àwọn ọmọ òde òní, owó làwọn dé bá, Bọ́láńlé ni wọ́n, wọn ṣe wàhálẹ̀ ní òjì, ó sì jọjú fún wọn. Tóbìnrin kan máa sọ fún mi pé bàbá ṣe bẹ́yìn náà bóbìnrin lọ́wọ́ sọ ọmọ yín wọ́n ṣe bẹ́ẹ̀ sí nǹkan ẹ̀jọ̀ ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ẹ rí pé díàrí ọ̀pọ̀ gbólóhùn yẹn gan ló mú mi wá pé èmi níjọ́ mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ah, sọ́kù tẹ́ bí mi.
Bàbá, Mr.
Bàbá, mo ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà.
Latin tó jẹ́ ààrẹ TAMPAN, ó ní Bàbá Ìjẹ̀ṣà, ó ní kì í ṣọmọ ẹgbẹ́ TAMPAN. Ó sọ nínú fídíò tó fi sórí Instagram nígbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀.
Kò purọ́, òró òun lọ̀gá wa lórí ẹgbẹ́, òun ló lè mọ iye wa. Kò purọ́, kò lè jẹ́ mi kó pé ní sọmọ ẹgbẹ́, ẹgbẹ́ ẹgbẹ́ tàlá èyàn ó dìde toró mọ̀ pọ̀ ọmọ ẹgbẹ́ ni mí. Bẹ́ẹ̀.
Bọ̀ bàbá, tó bá jẹ́ president of Nigeria, àǹfààní wà lára ẹ̀, ọ̀rìn sọ pé kò sọ ọmọ ẹgbẹ́.
Síbẹ̀ náà, èyìnbó tó ṣe lẹ́ẹ̀dì ló ṣe erésà. Bàbá yìí pa àǹfààní ń bẹ lára ẹ̀, kò ní sọ pé ìsọmọ ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni àwọn náà ṣẹ̀ wá, àwa ní alẹ́lẹ́rọ́ yọ́rọ́ jìnnà tó bá di ẹ̀wì ni, a kì í jà sí afẹ́ni àfẹ́ni. Ẹ wò ń jọ̀hún tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tí a ta tèmi bá àwọn àgbà lẹ́nu ẹ̀, wọ́n yìí fún àìróbìnrin mu lọ, a ní tí wọ́n fi sọ yàn sọkùnrin láyà, ṣe é rí pé nira ni.
A ní bí ó ṣe di sọ́ọ̀dì torí pé tó bá wà ní stage ẹ̀ ní mọ̀ ń bọ̀ lọ. Bàbá wa ní kóbìnrin kan kalẹ̀ wà ló lè ní wọ́n ń tẹ̀lé náà gbọ́mọgbọ́mọ àwọn aṣẹ́wó. Àwa kò láṣẹ́wó, a kò lọ́dọ̀kọ, a kò lólè. Gbogbo obìnrin ń wá ìyá mi tó ọmọ wọn ó ti graduate wọn tó mú wá ó dùn nù. Èèlò là ń gbà, èlò ni wọ́n gbà lọ Ìyábọ̀ tó dépò tó dé yìí? Ṣé wọn ò dórí ni? Gbogbo ẹ̀ la mọ̀, àmọ́ ríra wa, ṣùgbọ́n kò jẹ́ tuntun lójú wa. Ó ṣe àdógún èmi bẹ̀, ìyá rẹ̀ ń bò bẹ̀, ń bọ̀ igwe bẹ̀ bákan náà, ọláyà àjàlá bẹ̀ o. Kí ni ẹ? Ẹ má bínú o. Kálukú bẹ́ẹ̀ o kò gbọ́ ló jẹ́ ká wà náà fẹ́ wá pé àà ntí bá gbà o. Ìsàrò pé torí pé mo wá wòrán kóòtù ọlọ́pàá lè bomi lẹ̀, ṣùgbọ́n tẹ́ ẹ wí ẹjọ́ tí mo nílò náà mò ń rò yìí kí n fọ́ lẹ́ràn mọ́ wo bí ìdájọ́ lọ ni mo fẹ́ wọ́n fọmọ ńlẹ̀ lórí mi yí nǹkan bẹ́ẹ̀ ni ó ní tiẹ̀ tí ọ̀dà o. Ọ̀mùtí ni èmi mọ̀, ṣùgbọ́n kò jalè, kò ṣèṣekúṣe, kò hùwàkíwà. Bí ìbáṣepọ̀ ọ̀rọ̀ ń bẹ láàrin yẹn, omi ò ní tẹ̀lé yàn wọlé o. Àbí kí n má bẹ́ẹ̀ nìkan kan yín lọ́rọ̀ kí n sì pọ̀ yánú ilé, ó ṣòro. So wọ́n kàn róòpù ẹni o, wọ́n plan fún Ọlọ́run, ó plan fáwọn náà.
Àmín.
Kò jù bá ń lọ.
And fair hearing is crucial to justice delivery, and that is why every Nigerian should understand the nitty-gritty of human rights. And of course, I will continue to believe that the court is the last hope of a common man. And of course, it is also very important for us to understand as human beings that everybody deserves to be heard. And justice, the law, is not just for victims, it's for every human being. And the more we understand that, the better for peace and progress of this society. Because if we continue to treat ourselves like animals, if the justice system of this country continue to hurt citizens, it will be very difficult for people to even visit or come to become our friends. Nigeria as a country is being isolated. We don't have friends anywhere. Kenyans would hardly visit us. If I ask all of you now, do you have friend in Kenya? Do they want to see you? Nobody. Do you have friend in Algeria? They don't want to visit us. Do we have friends in South Africa? Nobody wants to visit us. Why? Is it because we are not a blessed country? We have everything, culture, everything. But the only thing that is chasing people away is how we treat human beings, including suspects. And then, of course, it is very important for me to be here to see proceedings, to see what it is termed rule of law, what it is termed the courts, because I believe it's still the hope, is the last hope for the common man. So, guys, let us wait. We just want to see justice being dispensed. Today is not a judgment day, so there's nothing I'm going to be expecting other than whatever it is being put forward as normal rule of law, the bail condition, as well as, you know, those things that are not supposed to be added. You know, because when I look at the old stuff, I look at, fine, this person might not really be educated. He might not be able to speak for himself. He has not been allowed to even speak for 2 months. Nigerians, ask yourself, search your conscience. Have you really heard from your fellow citizen the accusation is being levied against him? If this can happen to a citizen like yourself, I know tomorrow one of us will be accused of one crime or the other. And trust me, if we do not come together and say, whatever the case may be, if the law says allow the person temporary freedom until he is adjudged guilty, let us follow it, not sentiment. Because it's a shame. For 2 months, the entire world is waiting to hear from the suspect. Nobody has heard from him. Nobody has known, nobody know what transpired. Nobody, we only saw videos, and which perhaps looks to me as an individual as a doctored video. And I'm still waiting to see what will be presented in court as evidence and so many other things, because it is gotten to a stage I can't deny that I don't know the suspect. We are colleagues. We've acted movies together. And it is anybody in his right frame of mind will never assume that doing this means I am trying to Support the crime he's been accused of, or that I am a rape apologist as they have been alleging. It's a slap. It's an abuse of normal mental reasoning, because we should understand that human rights is key. So, irrespective of the fact that I want his right to be protected, I also want justice to be dispensed. The young girl should be taken care of. We need to know the state of mind of a girl. What is the government doing to actually ensure that the girl is being protected, is being cared for? Because it's so horrible. It's so horrible because at the end of the day, there are so many things that you people are not talking about. And I don't really want to talk about it because it's already in court. I want the lawyers to present that to the judge, and then we start looking for justice. So that is just my position for now.
Okay, Mr. Fabiyi, you've been talking about evidence. What do you have to say about the things Princess released on social media, the voice audios and the chat? What do you have to say about that?
Basically, when you look at it, I want to believe that there's something they call investigative journalism. And if we all will start sending each other to the gallows based on oral evidence only, then none of us will be living. Everybody will be in prison. And it's because social media is different from a normal court. And you cannot continue to do trials on the pages of newspaper. And when you look at what is going on, I respect blogging, I respect conventional journalism, but it is almost crystal clear that we, the citizenry, we are trying to give the government the reason to gag our freedom of expression, which is because majority acting as journalists, trying to start publishing news, things on social media, they are not putting into consideration human rights. They are not putting into consideration human rights. And because of that, we will continue to have a problem whereby anybody can be accused of anything and a career will go down immediately. And majority of the young children, they now believe that the best way to bring anybody down, the best way to get money is just cook up something, set anybody up. Oh, I can bet you with my life, no matter how smart, how strong you are, only a very infinitesimal person can escape setup, no matter how good you are. That is why it is criminal. It is not right to set anybody up except it is being approved by law enforcement. So it is now looking at, when I saw the whole case, it's not about supporting a colleague. It's about you asking somebody to come. You wanted him to commit a crime. You aided it. You now hoodwinked a minor. You brainwashed a minor. That is a terrible abuse that you need to play a con artist and make him commit crime so that we can nail him. Something that will never link us to what happened 7 years ago. You were not there 7 years ago. You were a parent. You were a guardian. You were not careful to care for your child. You don't even know what happened. You cook up. And when you understand what I'm saying? So, guys, at the end of the day, so many things is actually getting my interest. Not because it's just a colleague, it's because I believe in the rule of law. I believe in justice. I believe that every Nigerian deserves to be heard no matter what. Even visitors that visit Nigeria, you can't treat visitors this way. If you treat visitors this way, nobody will visit us. Only those that want to come and exploit our economy, our resources will come. But anybody that wants to come and visit, to relax, to make friends, they will never come. And when they see Nigerians outside, the way we treat ourselves is the way they will treat Nigerians. That is why go to Libya. I have seen several cases. Nigerians are treated like not just animals, they are treated like stench fists. Because we ourselves, we don't regard ourselves. No value for human life. Nobody is talking about all the maltreatments. So we need to look into all these things, and I want this court to do the favor to save the day and save the country.
Ẹ̀ ń sọ pé wọ́n ò tú wọn sílẹ̀, bọ́ ilé ẹjọ́ sọ wípé àwọn tó ní kó mú wá bí onídùúró pé wọ́n ò mú wọn wá lòun tú wọn sílẹ̀.
Ẹ má jẹ́ ká tanra wa kó tó di pé ọ̀rọ̀ onídùúró dé. Ẹ má gbàgbé pé aláti kọ́kọ́ ja aláti pariwo ṣèwọ́de kó tó di pé wọ́n tiẹ̀ ní lọ́kàn pé wọ́n fẹ́ fi sílẹ̀. Láàrin èmi àti yín, ẹ jẹ́ ká máa wò ó. Òfin sọ pé you are innocent. You are innocent until proven guilty by the court of law. This person was held in police station. The media did not even deem it fit to actually speak on the side of human rights. Nígbà tí human rights, tí àwọn ilé ìròyìn, if the media will not actually defend the rights of everybody, then you look at that, the society we have, a society that is Doing their job based on emotion. The only place people believe pé will not do anything based on emotion is the court. They will go according to the law, and that is where I have been advocating for. But until every citizen is raised properly in this country to understand that the rule of law is sacrosanct. Oh, yeah. So that is what we need.